Ṣé ìwọ tó fẹ́ sọ pé ẹlòmíì ó sọ pé jálàbí ṣíríkù ni, nǹkan kan ni, haramu ni, kò gbọ́ Ìsìláàmù yìí.
Ẹni tí ó sọ fún yín pé jálàbí ṣíríkù ní, ẹbọ ni àbí haramu ni, kì í ṣe tọ́lọ́hun yọ́nú sí, òun tòun ò gbọ́ Ìsìláàmù yé ni.
Pé kò sí jálàbí.
Pé kò sí jálàbí.
Ẹbọ ní.
Ẹbọ ní jálàbí, bí ẹ bá ti ṣe haramu ni.
Ẹ̀dá jókòó ẹ̀kọ́ láti.
Ẹ̀dá jòkó ẹ̀kọ́ ní ọ̀rọ̀ tí babalágége sọ yìí.
Ẹni tó mọ ìmọ̀ yẹn tó pé, tó kọ́ tó pé, tó wá kùtà ń díẹ̀.
Bàbá Ṣẹ́ka Ádámù ní àwọn orí ènìyàn tó kẹ́kọ̀ọ́ mọ̀ yìí, tó mọ̀ tí ìmọ̀ sì pé sí lára, tí ọjà rẹ̀ wá kùtà.
كسدت تجارته في الدنيا فإن كسدت في بلده لم تكسد في بلد آخر.
Tí ò bá tà nílùú kan,
Tí ọjà kéwì yìí tí ó bá tà fún èèyàn nílùú kan, Ibòmíì wà tí ó ti tà tí ìlú kan bá fi fún mọ́ bí akéwà rí lónìí.
ibòmíì wà tí ó ti tà.
وأرض الله واسعة.
Orí ilẹ̀ Ọlọ́run fẹ̀.
Ilẹ̀ Ọlọ́run sì fẹ̀. Ẹni tó kéwù sànàwí àbí dáadí tán, tó jẹ́ business card lókù tó lọ tẹ̀, ó wá ń wá ṣọ́ọ̀bù káàkiri àbí wá bọ́sìkọ̀tà, ó fẹ́ máa dáwọ̀ èèyàn lóhùn, òun ni ó sọ pọ́jà kéwù yìí ọ̀tà torí kò kẹ́kọ̀ọ́ ìyanrantí débi téèyàn ti lò ó.
هذا نص الإلوري من كتابه الدين النصيحة.
Irú ẹni yẹn ò tiẹ̀ ní sọ pé kò tà.
Irú ẹni yẹn ò tiẹ̀ tún ní sọ wípé kò tà.
Irú èyí tó wí.
Irú èyí tá a wí yìí, tóun ti lọ tẹ káàdì tó fẹ́ máa dáwọ̀ èèyàn lóhùn, yóò wá lẹ́sìn pé gbogbo pírọ́blẹ́mù yín ẹ máa gbé bọ̀ lọ́dọ̀ ẹ tí máa yanjú pírọ́blẹ́mù òun gángan fúnra rẹ̀, pírọ́blẹ́mù kan sì ló jẹ́ fáwùjọ.
Rárá, láti lọ ọbẹ̀ yẹn.
Ànàkùnmùlà, irú ẹni yẹn.
Irú ẹni yẹn.
Irú ẹni yẹn.
Tàbí ìbù ló ń jẹ́.
Tọ̀bíìbù ní jẹ́.
Dókítà ni.
Dókítà ni èyí.
Ó ń fi kéwú ṣe iṣẹ́ ìwòsàn.
Tí ó fẹ́ máa fi kéwù tiẹ̀ ṣiṣẹ́ ìwòsàn. Ẹ̀gbọ́n ọdẹ́lẹ̀ náà.
Òun náà ń pè ẹni sùúrù.
Bàbá ní ẹni sùúrù, ẹ̀gbọ́n.
Jálàbí.
Èyí ò ní wọ́n ń pè lóní jálàbí.
Ṣé ìwọ tó fẹ́ sọ pé ẹlòmíì ó sọ pé jálàbí ṣíríkù ni, nǹkan kan ni, haramu ni, kò gbọ́ Ìsìláàmù yìí.
Ẹni tí ó sọ fún yín pé jálàbí ṣíríkù ní, ẹbọ ni àbí haramu ni, kì í ṣe tọ́lọ́hun yọ́nú sí, òun tòun ò gbọ́ Ìsìláàmù yé ni. Jálàbí ń bẹ, ntí ọba sí ń bẹ tí wọ́n fi bọ̀ ọ́ ní ká yọ kúò, ká sọ pé eléyìí lé, kò jẹ́ kí eléyìí ó wọ̀ ọ́, kò jẹ́ kó sí eléyìí ń bẹ. Àmọ́ tó bá wà ń bẹ pé kí wọ́n bá bùkátà wá dọ̀yàn, ká sì sọ pé ẹ lọ bẹ lọ́hùn báyìí, ẹ lọ ṣàdúrà báyìí, ká máa ṣe òun náà lẹ́yìn náà ń ṣe lọ́hùn tẹ́ ń pè ní counseling. Bóyá orúkọ táwa fún un ni ọ̀wá dáa, ká tún orúkọ míì fún un. Òun náà ni wọ́n ń gbòòrò sí lọ́dọ̀ yín, òun ni wọ́n ń gba bátù sàwùdáwù sí lọ́dọ̀ yín. Bóyá ogun táwọn náà ń ṣe ń bẹ̀, ká fún lórúkọ lárúbá, bóyá yóò rọ́dọ̀ lọ́dọ̀ yín.
Ẹ̀yìn hadisi wà.
Àdìsí wà.
Tí hadisi yẹn sọ wípé àwọn sàábẹ́ ànẹ́bì
Sallallahu alaihi wasallam.
wọ́n jáde ńjọ́ kan.
Àwọn sàhábà ànábì wọ́n jáde níjọ́ kan.
Gbogbo wọn kọ́ o.
Àwọn apá kan nù wọn.
Wọ́n jáde.
Wọ́n jáde níjọ́ kan, wọ́n jíṣẹ́ ẹ̀sìn lọ.
Wọ́n wá ń lọ.
Wọ́n wá ń lọ.
Wọ́n wá débì kan.
Wọ́n wá dé ibì kan.
Wọ́n ní kán gbà wọn lálejò.
Wọ́n wá sọ fún aráàlú náà pé kí wọ́n gbà wọ́n lálejò, arìnrìn àjò làwọn.
Làwọn ìlú yẹn bá gbé, ah, níbo la ti fẹ́ gbẹ ẹ? Rárá, ẹ ṣá lọ sábẹ́ igi mbẹ́.
Àwọn ẹ bá sọ fún wọn yí pé mo ní ká ti gbà yín lálejò, ibo láti mọ̀ yín, ẹ bá bùkátà yín lọ abẹ́ gímbẹ̀ wọn, wà kí gbàlejò lọ́dọ̀ wa ní.
Wọ́n dẹ̀ palẹ̀ mọ́ ẹrù wọn, wọ́n lọ abẹ́ igi.
Wọ́n sì palẹ̀mọ́ ẹrú wọn, wọ́n lọ abẹ́ gímbì kan, wọ́n lè jòkó mẹ́.
Ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú.
Wọ́n wá wà ń bẹ́ẹ̀, lejò bá yọ, ejò san ẹnìkan nínú ilé yẹn.
Allahu Akbar. Olórí ilé náà, ejò bá sán.
Ejò san, ìdààmú bá bá gbogbo wọn. Wọ́n bá ní, "Ah, ta ló poró ejò?"
Orí ni wọ́n bá ń dààmú wípé ta ló mọ́rọ́ ejò pa. Wọ́n ti lo gbogbo tí wọ́n mọ̀ ní ìlú, bí wọ́n ti ń fi sí ojú oró ejò nì, bẹ́ẹ̀ ni oró òun lágbára sí lára balógun létejò sàn.
Lẹ́ àwọn àsábẹ́ yìí, wọ́n bá ní, "Ah, àwa móró ejò."
Lẹ́nìkan bá sáré ní ìlú yìí pé àwọn arìnrìn àjò táwọn di ẹrù lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká súnmọ́ wọn, ká tọ̀ wọn lọ, ni wọ́n bá lè bá wọn ṣàlàyé pé balógun wa, olórí ilé wa ní ejò sàn, ǹjẹ́ ẹ máa ń téèyàn máa ṣe sí? Làwọn bá dáhùn pé àwù àmọ́ tí wọ́n máa ṣe sí ẹnì sọ́mbẹ́.
هل فيكم أحد يرقي؟
Àmì ìfẹ́ kó gùn ni.
أكرمكم الله.
Bàbá òfẹ́ kókùn ni ẹ̀.
Àmọ́nẹ́sù yẹn ni wọ́n fẹ́ kà yìí.
Àmọ́nàsùn yẹn ni bàbá wa jánásì fẹ́ kà yìí. Làwọn sọ̀hábà yìí náà bá tẹ̀lé àwọn tẹ́jọ sàn wọn lọ́dọ̀ ẹni tẹ́jọ sàn.
Làwọn bá ké fatia, fatia lásán ni wọ́n ké.
Àwọn akéfà tí a jẹ́ẹ́jẹ́ pẹ̀lú pé wọ́n dá wọn májẹ̀mú pé á tọ́jú ẹni yìí, ara rẹ̀ ó yá, kí lẹni tẹ́ fi dúpẹ́ fọlọ́.
Wọ́n bá táwòdá sí.
Wọ́n bá táwùdá sí, wọ́n ké fati àwọn jẹ́ẹ́jẹ́.
Wọ́n bá fi
Wọ́n wá ké sọ́wọ́, wọ́n wá fi sẹ́sẹ̀ ojú ẹsẹ̀ ẹni tẹ́jọ sàn, lóró ìjọba kò lára rẹ̀, ló bá dìde.
Ló bá dìde.
Gẹ́gẹ́ bí ẹran tí wọ́n sokùn mọ́ lẹ́sẹ̀ tí wọ́n wá tú okùn ẹsẹ̀ rẹ̀.
Wọ́n bá ní, à, wọ́n bá ní, "Àgbowó."
Náà bá ní àgbà owó ń tá a ṣe yìí.
Àgbowó.
Ọlá pé tested and confirm ni ní ó jẹ́ ká sọ pé iye báyìí, ńgbà tọ́lọ́ ti bí àbùkátà yìí, àgbowó rẹ̀.
Kì í ṣọ̀fẹ́.
Kì í ṣọ̀fẹ́.
Wọ́n bá dá, wọ́n gbẹran.
Wọ́n gbẹran, Wọ́n gba gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Àwọn aráàlú bá bẹ̀rẹ̀ sí dá nǹkan jọ fún wọn.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ̀rù wa ń bà wọ́n.
Ẹ̀rù wa ń bá àwọn sọ̀hábà wọ̀nyí pé bò láti jíṣẹ́ bá nàbì iṣẹ́ jálàbí Ọlọ́kàn mú jálàbí wá lójú ọ̀nà ni.
Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ a sọ fún Ànábì.
Ẹ jẹ́ sọ fún ànábì bọ́rọ̀ ti lọ.
Wọ́n bá délé, wọ́n bá sọ.
Wọ́n bá délé, wọ́n bá sọ.
Nígbà wọ́n sọ, Ànábì ń ta ń fi mọ̀ yín wípé fátíà ó ń poró ejò.
Nígbà wọ́n sọ, Ànábì níta ló fi mọ̀ yín wípé bá tí àyà máa poró ìjò?
Wọ́n láwọn kan ṣe náà ní pé kíní, ok, ẹ fẹ́ mi náà nínú nǹkan tí wọ́n fún.
Wọ́n láwọn kà ṣe ní. Ànábì ní gbogbo tẹ́ mú bọ̀ yìí, ẹ lọ pín èyí tó bá kà mí, ẹ jẹ́ kó bá mi nulẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àdísì.
Àdìsí.
Àwọn tí ò nájú tó
Àwọn tí wọn ò nájú tó
ni wọ́n bọ́ta ni wọ́n máa sọ kọ́ntàkàtà.
Ni wọ́n máa sọ kọ́tọ̀kọ́tọ́.
Ní pé kò sí jálàbí.
Pé kò sí jálàbí.
Jálàbí ẹbọ ní ìkéde.
Ẹbọ ní jálàbí, bí ẹ bá ti ṣe haramu ni.
Ẹ̀dá jókòó ẹ̀kọ́ láti.
Ẹ̀dá jòkó ẹ̀kọ́ ní ọ̀rọ̀ tí babalágége sọ yìí.
Ó nìyẹn.
Bẹ́ẹ̀ yóò ti rí nù ni.
Ìwọ ló gbé wa yà lọ́bẹ̀ wọ́n.
Ọlọ́run jàrí babalágége pẹ́.
Akramakumullahu.
Àmọ́.